Ojúmọ́ ire ni o, ojúmọ́ ire ni. Olójúmọ́ ire ni o, ojúmọ́ ire ni. Ilẹ̀ tó má wà lé ní o, ojúmọ́ ire ni. Ọ̀nà ṣí, ọ̀nà là, ojúmọ́ ire ni. Gbogbo ọmọ Yorùbá àtàtà, ojúmọ́ ire ni o, ojúmọ́ ire ni. Olójúmọ́ ire ni o, ojúmọ́ ire ni. Ilẹ̀ tó mọ́ wà lé ní o, ojúmọ́ ire ni. Ọ̀nà ṣí, ọ̀nà là, ojúmọ́ ire ni. Ẹ káàárọ̀ gbogbo ọmọ Yorùbá tá a wà nílé. From Lagos State to Ogun State, Ogun State to Oyo State, Oyo to Osun State, Osun State to Ekiti State, Ekiti State to Ondo State, Ondo State to Kwara State, Kwara State to Kogi State, tó fi dé Edo State, dé Delta. Mo kí yín, ojúmọ́ ire ló mọ́ yín lénìí, ojúmọ́ aláyọ̀, ojúmọ́ ìṣẹ́gun. Àájọ ríta jíjẹun ni, aburú ò ní ṣe wá láṣẹ Olódùmarè. Mò ń bọ̀, mi ò tí ì dé, mò ń bọ̀, ẹ fún mi ní sáà tìtàjà. Lágbára Ọlọ́run, àgbàrá yìí fòkòtò eré ayé yóò ní fò yín. Kì í nira fún ọjọ́ kí ọjọ́ mọ́ là. Ọjọ́ là pérégedé lẹ́ni, ẹ̀ là sówó, ẹ̀ là sọ́mọ, ẹ̀ là sáìkú tí í ṣe baálẹ̀ ọrọ̀. Mo kí ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa tẹ́ ẹ wà l'Amẹ́ríkà, ní Canada lọ́hùn. Èmi mọ̀ pé ojú oorun lẹ́wà. Ẹ̀yin tẹ́ ẹ bá lórí ọ̀fẹ́ àti máa gbọ́ mi ní dédé àsìkò yìí, bóyá ẹ wà ń bí iṣẹ́ ni, àṣelà àṣelu, ẹ là ẹ lu, ẹ dẹ̀ kéré oko délé. Àgbàrá yìí fòkòtò ìrí ayé yìí ò ní fò yín. Ẹ ní kú sọ́nà bí èéfín láṣẹ Olódùmarè. Ẹ mọ̀mọ́ ní fọwọ́ yín gbọ́mọ yín sí. Aya ò ní kú mọ́ yín lórí, bẹ́ẹ̀ náà ni ọkọ ò ní kú mọ́ yín lórí. Bẹ́ẹ̀ ni ǹbá mọ̀ mọ́ lọ sAmẹ́ríkà, ǹbá mọ̀ mọ́ lọ Canada, kò ní jẹ́ ìpè yín. Níjọ́ tẹ́bi bá ń palẹ̀, ẹ ò ní sílé. Níjọ́ tí ebi bá ń pọ̀nà, ẹ̀ ní bá wọn rìn lọ́nà. Mo kí yín, àánú Ọlọ́run àti orí ọ̀fẹ́ Ọlọ́run yóò máa bá yín gbé. Ẹ̀yin lẹ wà lójú oorun àsùnjí, àṣírí ọ̀tá yín ò ní bò láṣẹ Olódùmarè. Bó ti wù kí ọ̀tá yín ó lágbára tó, bó ti wù kí ọ̀tá yín ó ní agbára tó, àṣírí wọn ò ní bò lórí yín. Ọlọ́run yóò mọ tú àṣírí ọ̀tá lé yín lọ́wọ́ ni. Ẹ̀yin ọmọ Yorùbá, kí lẹ fẹ́? We need our nation. Ọmọ Yorùbá ò èèwọ̀ lè wo. Orílẹ̀-èdè wa la fẹ́, tí Ọlọ́run dẹ̀ máa gbà fún wa láìpẹ́ láì jìnnà. Ṣùgbọ́n ká tó débi tá à ń lọ, àwọn ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀. Ojú wa la ó máa fi rí, etí wa la ó máa fi gbọ́. Èrè àwọn ènìyàn ibi, bẹ́ẹ̀ ni Bíbélì sọ. Ó ní búburú kan kì yóò ṣubú lù wá. Ẹ ti rí àkọlé mi. Ẹ mọ bàbá tó pè ní Ayílóge, Bánjí Ayílóge, the former YSDM, former chairman, vice chairman, Yorùbá Self Determination, based in America. Ó lè ní o, ọmọ àlè ní o. Ẹ̀yin Yorùbá náà lẹ sọ wípé ìwà ò ní foníwàálẹ̀, pé kò sí bí ènìyàn ṣe bò tó, èéfín níwà, bó pẹ́ yóò rú jáde. Èéfín ìwà Bánjí Akíntóyè táwọn kan fẹ́ bàjẹ́, táwọn sọ wípé Akíntóyè ó lè ní.
Tó bá jẹ́ pé bàbá Akíntóyè ò lè ní láti 2019 tó ti bẹ̀rẹ̀, ìbá ti ṣìwàwù, ṣùgbọ́n èéfín ìwà Bánjí Ayílóge ó ti wú jáde lénìí tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Yóò dára fún yín, ìyá mi Bùnmi Adélékè, Kẹ́hìndé Adéyẹmí, orí adé yín ò ní wọlẹ̀. Mo wo ṣóò kan lọ́dọ̀ bàbá àròpọ̀rẹ́, ó ṣe mí láàánú, ó bà mí nínú jẹ́. Kí ló bà mí nínú jẹ́ ń bẹ̀ ni wípé kì í ṣorú bàbá àròpọ̀rẹ́ ló yẹ ká bá lóru ibi tá a bá wọdé yẹ, ní àwọn iṣẹ́ tí bàbá àròpọ̀rẹ́ ti ṣe, ní ọ̀nà tí bàbá àròpọ̀rẹ́ ti gbà. Kì í ṣorú bàbá àròpọ̀rẹ́ ló yẹ ká bá ń bẹ̀. I know this man, bàbá àròpọ̀rẹ́, a complete freedom fighters that believe in the freedom of Yorùbá race. Ìyìn tí ọ̀rọ̀ títí wọ́n yìí tí ìdíbẹ̀ lénìí. Ṣùgbọ́n mo lérò pé tá bá ń sọ̀rọ̀ òru ọ̀rọ̀ tí Bánjí Ayílóge tó ń sọ lórí program wọn yẹn, ó yẹ kọ́kọ́ ṣàn ẹ̀ pé àá, kí ló ṣẹlẹ̀? But èéfín nìwà, bó ti wù ká bò mọ́lẹ̀ tó, yóò wù jáde lọ́jọ́ kan. Mi ò tí ì lọ sọ́dọ̀ bàbá torí èmi sì máa pe bàbá Àròpọ̀rẹ́. Bàbá àròpọ̀rẹ́, kí lẹ rí tẹ́, kí lẹ rí lọ́bẹ̀ tẹ́ fi wá ru ọwọ́? Kí ni wọ́n sọ lórí program yìí tẹ́ dẹ̀ ń wòran? Màá sì béèrè lọ́wọ́ wọn. But let me go back to the Banji Ayílóge, the àgbà yahoo ó lè. Ṣé ẹ mọ̀ wípé àwọn nǹkan kan, ìrìn àjò tá a rìn yìí, tí àwọn bàbá yẹn bá sọ fẹ́ àṣírí àti tú, àwa sọ wípé ta ló ń tú àṣírí yìí? Dúpẹ́ Onítìrí á ti gbé tá á ti máa lò. Ẹ rántí Professor Adéníran. Ìgbà tádéníran lọ tán, àṣírí ohun tó ṣẹlẹ̀ lọ́dọ̀ bàbá Akíntóyè àtọlóyè Chief Sunday Ìgbòho ní Kútọ́nù o kò wọ́n síta mọ́, ṣùgbọ́n ó sì ń leak. Tabalẹ̀ alérò pé a fẹ́ ṣe nǹkan báyìí, ó sì ń leak. Let me go like this. Ọ̀pọ̀ la pè, ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀pọ̀ la máa rí. Kì í ṣe gbogbo ẹni tó ń rẹ́rìn sí èèyàn ló fẹ́ràn èèyàn o. Not everybody tó bá wá ń pariwo Yorùbá nation, Yorùbá gbẹ́dọ̀ bọ́, Yorùbá gbẹ́dọ̀ bọ́, kì í ṣe gbogbo wọn ló ṣe tọkàntọkàn. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ṣe torí ipò. Somebody like Banji Ayiloge. Banji Ayiloge was a vice chairman YSDM, ṣùgbọ́n nígbà tí tenure ẹ̀ pé, kò fẹ́ kúrò lórí ipò. Ìgbà tí tenure ẹ̀ pé, kò fẹ́ lọ. Number one ẹ̀ṣẹ̀ tí bàbá Bánjí Akíntóyè ṣẹ̀ YSDM, àwọn ojúlówó ọmọ Yorùbá ló jókòó náà rò ó pé ìrìn àjò tá a rìn yìí, tá a fẹ́ fi gba ìran wa kúrò nínú ìgbèkùn, ìrìn àjò tá a gbé kalẹ̀ yìí, bàbá mi Akeem Aremu, you are welcome, tá a fẹ́ fi gba ara wa kúrò nínú ìgbèkùn, ẹ jẹ́ á parapọ̀, kí gbogbo ẹgbẹ́ tí a gbé kalẹ̀ tájọ́ rìnrìn àjò yìí ká parapọ̀ sọ́nà kan, kó dúró gẹ́gẹ́ bí umbrella tí gbogbo wa lè jọ jókòó papọ̀, á lè jọ máa jíròrò. And all the group, they agree that that is a good idea. Nígbà tó jẹ́ pé kankan náà lájọ ṣiṣẹ́ fún, we must do it like that. Wọ́n dẹ̀ wọ́n gbà, wọ́n wá ní kí group kọ̀ọ̀kan kó lọ mú èèyàn méjì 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 méjì, pé Bàbá Akíntóyè will be the life chairman. Wọ́n wá select, ṣé select ní àbẹ́ elect Banji Ayílóge as a vice chairman. Ìrìn àjò yẹn wá ń lọ níbi tí bàbá Bánjí Akíntóyè ti bẹ̀rẹ̀ sí í ṣe Ayílóge ni wípé ìrìn àjò tá à ń rìn yìí, YSDM ò lè wà nílùú òyìnbó nìkan. Tí YSDM bá wà l'Amẹ́ríkà, tó wà ní London, tó wà ní Canada, ilé gangan ní iṣẹ́ wà. Ẹ jẹ́ ká sọ fún àwọn tó wà nílé, ká gbé YSDM lọ lé gangan, ilé ní iṣẹ́ yẹn wà. Ká wá yan olórí nílé yẹn, torí pé àwọn gangan ló máa ṣàkóso, àwọn gangan ló máa wà lójú iṣẹ́. Ibi tí bàbá ti ṣe Bánjí Ayílóge nìyẹn, ló ti bẹ̀rẹ̀ sí ń gbẹ́ ẹsẹ̀ bàbá. Along the line, nígbà tí tenure ẹ̀ tán, ó rò pé wọ́n máa re-elect òun to become a another, to use another tenure. Nọ́mbà gbàdànù, àwọn ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ti ń fura sí nínú YSDM yẹn. Bánjí Ayílóge ti ní caucus, ó ti form faction go against the will of the Yoruba race, not Baba Akintoye, will of the Yorubas. Torí ń tẹ́ bá sọ nínú YSDM, kì í ṣe bàbá. Bàbá did not dictate to them. Ohun tí àwọn bá fẹ́ ní máa sọ fún bàbá kí bàbá ṣe sí. Ibi tí Ajílóge ti bẹ̀rẹ̀ ní, ẹ má gbàgbé, 2015, Ayílóge contest under the APC. Ó fẹ́ di gómìnà, primary náà ti jábọ́lẹ̀. Ayílóge ti padà sínú APC yẹ o. Ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́ tó bá sọ̀rọ̀ lórí program orí eléyìí tó sọ ní ọ̀dọ̀ bàbá àròpọ̀rẹ́, ó ń ṣiṣẹ́ òṣèlú ẹ̀ ni o. Maybe bó ṣe wà láàrin wa, bóyá àwọn APC ló rán wá ni o, bóyá ó dẹ̀ ń wojú rere àwọn APC ni o, kán lè welcome ẹ̀ back. Ayiloge is no more a freedom fighter. Ayiloge is now a member of All Progressive Party. He's from Ondo State. Ó contest in the primary APC 2015. 2015 náà, Dúpẹ́ Onítìrí contest under the NPC. Kẹ́lẹ́ mọ̀ pé irú kan ni wọ́n. Gbogbo ẹ̀yin ọ̀tá tẹ́ ẹ̀ ń fojú jọ ọ̀rẹ́ nínú ìrìn àjò Yorùbá, ìkọ̀ọ̀kan làṣírí yín ọmọ tú. Number one, ọmọ Yorùbá, ẹ má ṣe jẹ́ kẹ́tàn yín jẹ mọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ní kùtùkùtù òwúrọ̀. Èní ọjọ́ Friday, ọjọ́ tó lápẹẹrẹ ní káàkiri gbogbo àgbáyé, ọjọ́ Jímọ̀ olóyin. Ẹ má ṣe jẹ́ kẹ́nikẹ́ni ó tàn yín jẹ mọ́. Kò sí ní tí a lè fi wé òmìnira, kò sí ní tí a lè fi wé òmìnira. Mo ti sọ fún yín, bàbá tó pè mí is now 83 years, going to 84. Kí ọdún tó parí, bàbá yẹn máa pé 84 years. Bàbá yẹn ló sọ fún mi wípé anything about restructuring through federalism, state police, amendment of constitution 1999, ìjẹun àwọn àgbà ni wọ́n fi àwọn àgbà yẹn fi ń ja gọ́ọ̀mẹ̀ntì lólè ni, and they know that the Fulani will never, never accept it. Èyí tó tún wá fi kún náà òní region. Ṣé ẹ mọ̀ pé nínú program tí bá Ayílóge ṣe, ó ní kì í ṣe káwọn kan kẹjọ kò sí Kútọ́nù, kẹsà lọ sí Kútọ́nù, pé Dr. Fapòǹdà kan wà l'Ábùjá báyìí. Who is Dr. Fapòǹdà? Fapòǹdà is a agent of the government of the today tó ń lò láti yí ọmọ orí ọmọ Yorùbá po. Wọ́n wá gbé jáde pé region ẹgbẹ́ náà, ọmọ Yorùbá ṣáà ń tẹ̀síwájú rẹ̀ àbá padà sẹ́yìn. Let me tell you one thing that we did not know. We the Mẹ̀kúnnù, the Yorubas, that we are suffering. Ayiloge is in America. He know nothing about what we call freedom. Owó ipò ló ń wá.
Ipò gbàrà tí ó ti rí wípé tẹ́nà ń tán lọ nínú YSDM ló ti fẹ́ da YSDM rú, ṣùgbọ́n nítorí pé àwọn tó wà ń bẹ̀ wọ́n smart pẹ̀lú jù, wọ́n smart jù lọ. Dr. Fapòǹdà tó dárúkọ, I don't know the man, I cannot say anything about Dr. Fapòǹdà tó wà l'Ábùjá. I know that they are working for the government. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbọ́ dáadáa, kò sí tó dàbí òmìnira. We are going. Ohun tí a fẹ́ ní òmìnira. Must be your welcome. Ohun tí a fẹ́ òun ní òmìnira. Anybody tó bá dárúkọ region government lọ́dọ̀ yín, ó lè ní àgbà yahoo ni wọ́n, àgbà yahoo. Màá sọ èrè ìdí. Anybody tó bá jáde síta tó ń dárúkọ restructuring, ó lè ní àgbà yahoo ni wọ́n. Anybody tó bá jáde síta tó ń dárúkọ true federalism, ó lè ní àgbà yahoo ni. Anybody tó bá jáde síta tó ń dárúkọ amendment of 1999 constitution, ó lè ní wọ́n, àgbà yahoo ni. Bí Bánjí Ayílóge, ó lè bàbá 75 years tó sì tún fẹ́ jalè, bàbá 75 years tó sì ń ranjú kankankankan mọ́rọ̀ òṣèlú, tó fẹ́ bà ayé Yorùbá jẹ́, tó fẹ́ dá Yorùbá padà sẹ́yìn. Èrèdí tí mo fi sọ pé olè ni wọ́n rèé. O mẹ́rẹ̀ẹ̀rin tí mo dà làkalẹ̀ yẹ kò lè ṣe ọmọ Yorùbá lóore. Region government, restructuring, true federalism, the amendment of 1999 constitution kò lè ṣe ọmọ Yorùbá lóore, kò lé ikú kúrò lórí ilẹ̀ wa, kò lé àrùn kúrò lórí ilẹ̀ wa, kò lé ìbànújẹ́ kúrò lórí ilẹ̀ wa, kò gbaṣọ ìpọ́njú kúrò lọ́rùn wa, kò gbọ́ oúnjẹ ìyà kúrò lẹ́nu wa, kò dẹ̀ mú ìran Yorùbá kúrò lóko ẹrú. Ẹ̀ wá ní kí n ṣáwò. The region government will still allow the Fulani to move free free in our land. Wọ́n á sì máa pa wá bó ṣe ń pa wá lọ yìí náà ni region government, because we still under the Nigeria. Ẹ má gbàgbé, nínú constitution Nigeria, tó bá ti jọmọ Nigeria, ó lè rìn bó ṣe wù ẹ́ anywhere. Yorùbá nìkan ni ò lè rìn bó ṣe wù ú ní north. Under the region government, àákàn ní olórí kan tó máa dí gẹrẹwu ń bí báyìí. Àwa ní ìjọba center lókè tó máa lágbára ju region government lọ. So the Fulani will still have opportunity to go to our farm, máa pa àwọn ènìyàn wa, because we are still under the Nigeria government. Restructuring mean pé ẹ jẹ́ á jókòó ká tú orílẹ̀-èdè tó. Okay, Fúlàní wọ́n ní 19 state, ẹ jẹ́ kí Yorùbá náà ní 19 state, ẹ jẹ́ kí Igbo ní 19 state. That is the meaning of the restructuring for you, pé àtúnkìní pé ní ìdọ́gbandọ́gba. It will still give Fulani opportunity to operate in our land. We are still under Nigeria. They are still have power to be killing the Yoruba. Wọ́n yìí ní agbára láti máa lé àwọn àgbẹ̀ wa kúrò lóko. True federalism, pé òkè o, tí Sokoto bá mú 44 local government, Lagos State gbẹ́dọ̀ ní 44 local government, Ọ̀yọ́ State gbẹ́dọ̀ ní 44 local government, Ọ̀ṣun State, no, Ìbàdàn gbẹ́dọ̀ ní 44 local government, Abẹ́òkúta gbẹ́dọ̀ ní 44 local government, Ògbómọ̀ṣọ́ gbẹ́dọ̀ ní 44 local government, Ondo Town gbẹ́dọ̀ ní 44 local government, Àkúrẹ́ gbẹ́dọ̀ ní 44 local government, torí kò sí bí ọ̀bọ ṣe sórí tí ìnàkí ò ṣe.
Ìjẹ̀bú Òde gbọ́dọ̀ ní 44 local government. Adó Èkìtì gbọ́dọ̀ ní 44 local government. That we call true federalism. But it did not stop the Fulani to be killing us. Fúlàní sì máa ní orí ọ̀fẹ́ àti máa ṣe bó ṣe wù wọ́n ní ilẹ̀ wa. They will still have that opportunity. So tẹ bá rí àwọn àgbààgbà kan tó jáde síta tó ń pariwo mẹ́rin yẹn fún yín, àgbà yahoo ni wọ́n, wọ́n ti broke. Amẹ́ríkà ò gbé ayílóge mọ́, ó fẹ́ gbá ọmọ Yorùbá. He did not ready to surrender himself to the Yorùbá race. Àgbà yahoo ni. Ó wá ní bàbá Akíntóyè àti Sunday Ìgbòho lọ jókòó sí àwọn kan. Ó ní wọ́n sì ń wá leader ni wọ́n àti ní leader, kì í ṣe leader tó máa jókòó sí Kútọ́nù. I living in Adó Èkìtì. A máa àrà tí ìjọba Buhari fi lé bàbá dá mí báyìí. Nígbà tí bàbá kúrò ní Ilé Ifẹ̀, wọ́n rò pé Adó Èkìtì ní bàbá wá. Ọjọ́ kejì tí bàbá kúrò ní Ilé Ifẹ̀ náà wá sádó Èkìtì mí báyìí, tẹ́ wá da bullet bolé bàbá oníbàbá, pé èrò ọkàn ni wọ́n pé wọ́n fẹ́ pa bàbá mọ́lé. Tí olórí ogun bá dẹ̀ ti ṣubú, ọmọ ogun máa fọ́ká ni. Ntí ò yí ayílóge nìyẹn o. Ó lè àgbà yahoo, àrà tó fẹ́ dá nínú YSDM tí wọn ò jẹ́ kó rí dá, olè tó fẹ́ jà nínú YSDM tí wọn ò jẹ́ rí jà. Gbogbo wa ni, and I thank God for every one of us that came out July 4th celebrate Chief Sunday Ọmọdéyẹmọ Ìgbòho Òòṣà, Ìbáṣọ̀run of Yorùbá land. Gbogbo wa la máa ń tán fojú Sunday Ọmọdéyẹmọ rí ní ilé ẹ̀, tán fojú ẹ̀ rí ní on the July 4th, 2021. Orí ló bá ọmọ Adéyẹmọ ṣe. Ìkúnlẹ̀ abiyamọ, ìṣẹ̀dá abiyamọ, ìṣẹ̀dá gbogbo àwa mẹ̀kúnnù tí Sunday ọmọ Adéyẹmọ jáde síta fún ní òjẹ́ kọ́dọ̀ ọmọ Adéyẹmọ pa. Tí ooru Sunday àwọn Adéyẹmọ yẹn tí ò bá sí mọ́, gbogbo wa kàkàwọ́ lérí ni àwa gba kámú gbéwẹ́. Ṣé Gani Adams la máa jáde fún yín? Gani Adams ẹ ògbólógbò yahoo boy, Gani Adams la máa jáde sí yín? Ẹ ti ṣí. Gani Adams tí ò rí ti yín rò, tó jẹ́ anniversary, bó ṣe máa rí ìkówójọ anniversary, 30 years anniversary ẹgbẹ́ tí ò dálẹ̀ ló ń lé kiri ló máa wá jáde. A ti ṣí. Gbogbo wa náà la tún mọ tó fojú Sunday ọmọ Adéyẹmọ rí ní Kútọ́nù. Ó dé stage kan, Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà, bàbá títí wá, ó ní ká máa gbọ́n lọ Nàìjíríà pé àwọn tó ń ṣiṣẹ́ Buhari ju Ọlọ́run lọ ni. Gbogbo wa la máa ń tá fojú bàbá yẹn rí. Ṣé ohun tó rọrùn ní kéènìyàn ó fi lé ọ̀nà àtọ̀nà ẹ̀ lẹ̀ kó lọ sájò torí ìran ẹ̀? Ayílóge wa ń sọ̀rọ̀ yamayama sáwọn bàbá yẹn. Ó lè ní o, ó lè torí pé ipò bọ́ lọ́wọ́ ẹ̀. Vice chairman YSDM kì í ṣòye ilé bàbá ẹ̀. The gentleman, gentle father tó wà ń bẹ̀, Ọ̀túnba tẹ́gbẹ́ ń bẹ̀ lẹ́nìí, ó ń wá, ó fẹ́ wá ẹ̀sùn kà sí bàbá yẹn lẹ́sẹ̀, torí pé ìyẹn ó gé èèyàn tó kó yàn mọ́ra pé bàbá YSDM tó wà nínú ẹ, tó wà lamẹ́ríkà, tó wà ní Canada, tó wà ní Europe, ẹ jẹ́ àgbẹ̀ lọlé ilé gan ní iṣẹ́ wa. Àwọn bàbá yẹn wá ṣiṣẹ́ bí YSDM ṣe máa wà ní Lagos State, bó ṣe máa wà ní Èkìtì State, bó ṣe máa wà ní Ọ̀yọ́ State, bó ṣe máa wà ní Ọ̀ṣun State, bó ṣe máa wà ní Ògùn State, bó ṣe máa wà ní Kwara, bó ṣe máa wà ní Kogi, bó ṣe máa wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n ń ṣiṣẹ́ lójú méjèèjì àti Gani Alágbàlá, wọ́n ń ṣiṣẹ́ lójú méjèèjì pé ìyìn rere YSDM yẹn gbẹ́dọ̀ káàkiri. Ẹ ṣàlàyé ẹ̀ fáwọn ọmọ Yorùbá. Yorùbá self determination is not a crime. Àṣeyọrí tí Ayílóge ò fẹ́ kó ṣẹlẹ̀ tó wá ń ṣẹlẹ̀, òun ló ń fún Ayílóge lórí tó fi ní bàbá àwọn kan wá jókòó sí Kútọ́nù. Ṣé ọlọ́pàá lọ attack Dr. Fápòǹdà? Wọ́n lọ attack ilé ẹ̀.
Ẹ jẹ́ á bira wa léèrè. It is a crime to run for your life so to be able to achieve what you want to achieve? Bàbá mi àti màmá mi tẹ̀ ń gbọ́ mi láàárọ̀ yìí, ẹ wọ Ọ̀rànmíyàn lára ohun tí Ayílóge sọ̀rọ̀ nípa ènìyàn. Wèrè ọmọ Ondo State ni, àwọn ọmọ àlè Ondo State ni. Kò ọmọ tí ò wúlò ní Ondo State ni. Ó da Ondo State rú ló fi sá lọ sí Amẹ́ríkà ní Ayílóge Bánjí Ayílóge. Ẹ lọ gbọ́ tẹ̀ dáadáa. Ẹ wọ Ọ̀rànmíyàn is for all the Yorubas, not for Baba Akintoye, not for Olóyè Ìgbòho. Ẹ wọ Ọ̀rànmíyàn, owó ẹ wọ Ọ̀rànmíyàn tí gbogbo wa jọ ń dá 10 10 naira lóṣooṣù is for every one of us. Nígbà tá a bá gba orílẹ̀-èdè wa tán, ohun tá a máa lọ fàbọ̀ bá nìyẹn, tá a máa kọ́kọ́ fi máa ṣèlú wa lọ. Koiki Media, you are welcome. Adára fún yín, bàbá mi. That is the meaning of ẹwà Ọ̀rànmíyàn. Bàbá Akíntóyè kọ́ ló máa ná, Olóyè Ìgbòho kọ́ ló máa ná, wọ́n á dẹ̀ ná. Ó dúró gẹ́gẹ́ bí reserve. Ṣùgbọ́n nígbà tá Ayílóge tó ti bẹ̀rẹ̀ ìwàkiwà ẹ̀, làwọn ènìyàn ò ti jẹ́ kó mọ àṣírí. Nígbà táwọn bàbá yẹn discover wípé Ayílóge ti ń dọwọ́ rú, wọ́n wá gbé kẹgbẹ̀yìn ẹ̀. Àṣírí Yorùbá wá ń bò, àṣírí ti tẹ̀ wá ń tú. Ó lè ní o tẹ́ bá ti rí Kóìkí, ẹ bá wa pariwo ẹ̀. Bánjí Ayílóge, former chairman YSDM, ó lè ó lè ní wọ́n. Tẹ́ bá ti ń gbọ́ tán pariwo region restructuring, ah, wọ́n ti ń lò wọ́n, wọ́n ń lò wọ́n against the future of the Yorùbá race. Kí ló dára tó òmìnira? Mo ń sọ, bó ti sọ fún yín, I'm a last born in my father's house, last born. Mo mọ nǹkan tó ń pè ní òmìnira, mo mọ important of òmìnira, mo mọ ojúṣe òmìnira. Ìgbà mi tí n bá fẹ́ ṣe nǹkan tó wù mí, tí bọ́lá bá ti ní kò sáyè, ọ̀ndà ẹ̀ ni mo wá, wọn bí mi dáa. Tó bá ti ní pé kò sáyè, ìgbà tó ń dá OPC ńlẹ̀, mo wà á Mushin. Brother mi kan gbé Olúṣọ̀gá ní Mushin, Àwáwù ńlárí mọ́ Olúṣọ̀gá ni àwọn tó bá mọ Mushin dáadáa. Sister mi kan wá ń gbé Olúṣọ̀gá, ìkan ń gbé Àwáwù, ẹ̀gbọ́n ń gbé Olúṣọ̀gá, àbúrò ń gbé Àwáwù. Ó wá jẹ́ ìjọ yẹn ni mo lọ kí wọn. Tí bá ti lọ sọ́dọ̀ wọn, màá sùn bí ọjọ́ 2, ọjọ́ 3. Mo fẹ́ join OPC. Mo wá rántí pé tí n bá délé, tẹ́gbẹ́ n bá rí i pé mo join OPC, ìwọ tó jẹ́ ọmọ líle tẹ́lẹ̀. I did not have freedom, but today I can do whatever I like. That is the importance of freedom. Àwọn tó pariwo region, ẹ̀yẹ́ ọmọ Yorùbá, don't let them confuse you. Region nígbà yí Awólọ́wọ̀, ẹja bira wa léèrè torí the region government nígbà ayé Awólọ́wọ̀, bàbá Awólọ́wọ̀ fi bàbá wa Kábíyèsí Ọba Adésọjí Adérẹ̀mí, ó fi jẹ governor. Ṣáwọn Fúlàní jọjọ oníṣe nígbà ayé bàbá wa Awólọ́wọ̀? All these things jáde síta. Ṣé ẹ rò pé tí region bá délé ní, Fúlàní máa jẹ́ ká ní achievement bí eléyìí? No. Bí ìgbà tí wọ́n ní pé fẹ́ dá èèyàn padà sẹ́yìn fún over 60 years. Ayílóge tó pariwo region pé òun ti rí blue, ṣé mọ̀ pé blueprint náà ni Dúpẹ́ Onítìrí fi gbá ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lọ? Àwọn ti rí blueprint o, òun ní blueprint lọ́wọ́. Ayílóge náà ti pariwo blueprint lọ́wọ́ lọ́wọ́ náà pé blueprint tó ń gbé dání, region government ni. Region government ò lé Fúlàní kò lórí ilẹ̀ wa o. Ayílóge dẹ̀rẹ̀ igi dá ẹyẹ fò lọ́rọ̀ ẹ o. Ẹ jẹ́ àrò dáadáa o. Ọ̀dàlẹ̀ will be always be ọ̀dàlẹ̀. I know Tinubu will not allow him, torí pé kò wọlé primary.
Election ní 2015 ní Ondo State ló fi yọ lọ sí Amẹ́ríkà. Nígbà tí àwọn bàbá jáde síta pé ọ̀rọ̀ kìíní ló fi darapọ̀ mọ́ wọn náà. Nígbà tí ipò tó ń wá nínú Yorùbá tó tún bọ́ ọmọ lọ́wọ́ náà, ó tún padà sínú APC. That is Ayílóge for you. Ó lè ní wọ́n bẹ́ẹ̀ nìyẹn dàgbà, ìyẹn ò ní kó mọ̀ jalè. Àwọn bàbá wa dẹ̀ máa ń sọ fún wa wípé àgbà ọjọ́ orí ò kọ́gbọ́n. Túndé Òkè, àwọn làwọn ọmọ mi ní Àwáwú o, Àwáwú number 7. Yes, you are correct. Mi ò fẹ́ dárúkọ brother mi yẹ lórí social media ni. You are correct, my brother. Àgbà ọ̀kọ́gbọ́n, àwọn dúró ń di kán máa dàrú lọ ni. Wọ́n rò pé wọ́n tún fẹ́ gbá wa ni. Ọlọ́run ti bá wa ṣe ogun Dúpẹ́ Onítìrí. Àìmọye àwọn tó pè mí pé, "Ah, I make a great mistake." Mo ní, "Sir, kí ni mistake?" Mo pé to believe in Dúpẹ́ Onítìrí. Ah, mo ní, "Sir, ẹ má bínú sá o, ẹ má bínú sá o, mi ò fẹ́ sọ̀rọ̀ ẹ." Bàbá Èkìtì bú mi. Ṣé ìwọ tó fi àná ẹ gan tó fi ṣe program, brother mi gan tó fẹ́ yàwó lọ́dọ̀ wọn, ó ti pè mí, ó ní ṣé mo fẹ́ kọ́ gbà yàwó lọ́wọ́ òun ni? Mo ní bó bá jẹ́ yín gan lẹ wùwàkuwà, màá tú sí yín lójú bí gbàtẹ́jọ́ bá tú sí yàn lójú ni. Ìyẹn ń kárí, ó ń kárí sọ ń lé nísìn. Dúpẹ́ Onítìrí ti bá yé ẹ̀jẹ̀. Ẹ máa lá o, Ayílóge kò bá yé yín jẹ́. That Fápòǹdà, mi ò mọ̀. Màá béèrè lọ́wọ́ àwọn èèyàn, who is Dr. Fápòǹdà? Tí n bá mọ̀ dáadáa, wọ́n á gba Yorùbá ilé iṣẹ́ àní gbàgbàkúgbà. Èkó nìkan kọ́ ni gbàgbàkúgbà. All the Yorùbá, we must stand up for our freedom. Kò sí tó dàbí òmìnira. Orílẹ̀-èdè ni wá tẹ́lẹ̀. Àwọn bàbá wa ti ń ṣoge kí Nàìjíríà ó tó dé. More than 2,000 years ní Yorùbá ti wà. More than 2,000 years ní Yorùbá ti ń ṣoge kí Nàìjíríà ó tó dé. We are nation. Samuel Marcus, you are welcome. Adára fún yín. Ìyá mi Mọ́rẹ́mí, Lady K International, ojú òní tì yín. Let us say no to Banji Ayiloge agenda. Ọ̀pọ̀lọpọ̀ ó mọ̀, but this morning mo ń sọ fún yín ká lè mọ̀ pé Ayiloge is not more a freedom fighters. Ayiloge òun náà fẹ́ gba jíìpù ₦150 million lọ́wọ́ Tinubu. Ó ti lọ bá Tinubu, but kò mọ̀ pé Tinubu òyeyè Tinubu. We know Tinubu very well. Tó bá ti lè jẹ́ betrayal lọ́jọ́ kan, Tinubu will never believe in you láíláí. Nígbà tó wà ní governor, even nígbà tó wà ní senator, if you betray Tinubu once, Tinubu will never give you a second chance. He will never. So Ayílóge, olékun méjì, ó dẹ̀ máa kó forí lójú lọ́lá Elédùmarè, lọ́lá Elédùmarè. Bàbá mi Adékúnlé Rosolu, you are welcome. Abíọ́dún Bọ́dẹ̀dẹ̀, you are welcome. Tẹ́ ẹ bá ti gbọ́ Bánjí Ayílóge, ẹ sá fún. Thank you, sir. Prince Gabriel Adeniran Olúbí, wọ́n ní Yorùbá ti exist more than 25,000 years before Nigeria. Mr. Jaye TV, adára fún yín, ojú òní tìyín. Stay away for Banji Ayiloge. Banji Ayiloge olè ní. There is nothing like a region government. Region government ò lè work. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á dúró, òmìnira wa la fẹ́. The region government will still allow the Fulani to be killing our people. The region government will not allow us to take charge of our land full. We must stay away for anything concern the Nigeria. We are not in Nigeria. The system of government that Yoruba is using before, Òun ni àwọn British hijack tán ń lò lọ́wọ́lọ́wọ́. Inú mi dùn pé Kóìkí wà mí báyìí. Ìyá mi kan sọ pé ẹni tẹ́sẹ̀ ìdìbò yàn gbàrà tán kéde pé òun ló wọlé, ó lọ bá King Charles kó tó form government ẹ̀. That is Yorùbá for you. Ọba lónìí ìlú. We the Yorùbás, anything about restructuring, region government, true federalism, amendment of constitution, eléyìí tó dàbí rẹ̀ ní state police, wọ́n fẹ́ gbà wá ní o. Ẹ má jẹ́ ká fẹ́ ohun tó máa tán gbàǹ tí ò ní tán lọ́wọ́ wa o. Region government máa tán o, restructuring máa tán o, true federalism máa tán o, amendment of constitution máa tán o, state police máa tán o. Wọ́n fẹ́ fi gba ohun tí ò ní tán tó jẹ́ òmìnira wa, wọ́n fẹ́ fi gbà lọ́wọ́ wa ni. Let us remember the great America to today and the great China today. A gbọ́ nínú ìtàn pé àwọn náà ti wà nínú ìgbèkùn rí, pé wọ́n ti wà nínú ìgbèkùn tó ní agbára, ṣùgbọ́n nígbà tó dúró, wọ́n dúró lórí ẹsẹ̀ wọn pé we want freedom, total freedom. Wọ́n fi restructuring lọ wọ́n gbà yẹn lọ́wọ́ ní no, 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 no. The amendment of constitution, wọ́n fi lọ wọ́n gbà yẹn, wọ́n ní no, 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 no. Region government, wọ́n ní no, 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 no. Kí lẹ fẹ́? Freedom, total freedom. Till today, America was number one great country. Ẹ wá wo China, the great Japan. Ẹja dúró èyí táyé lóge ń gbé bọ̀ àti Dr. Fápọ̀ndà. Mi ò mọ̀ dá bàbá yẹ o, mi ò mọ̀ Dr. Fápọ̀ndà, bí ọmọ kékeré ni bí àgbàlagbà ni, mi ò mọ̀. Ṣùgbọ́n ẹja pariwo Ayílóge síta kí gbogbo ọmọ Yorùbá ó gbọ́ pé Ayílóge ti dewúrẹ́ ìjà mọ́kùn émú. Ayílóge ti di olè, olè olójú kòkòrò. Ayílóge ti di olè. Aṣọ tí Dúpẹ́ Onítìrí fẹ́ tó bọ́lẹ̀, aṣọ tá a bọ́ lọ́rùn Dúpẹ́ Onítìrí, Ayílóge ti gbé wọ̀. Ayílóge ti di mọ̀dàrú. Àṣẹ ojú bàbá òṣì kúrò lólóṣèlú nígbà tó gbọ́ pé Tinubu ra mọ́tò fáwọn House of Rep 150 million, tó gbọ́ pé àwọn olóṣèlú àwọn náà ń gún mọ́tò, wọ́n gba 37 million per man. Ojú Ayílóge ti bù mọ́, ó ti wà jobless lamẹ́ríkà. Olófin pariwo. Ẹ wá wo ọ̀rọ̀ kátàkátà, ẹ wo ọ̀rọ̀ tó ti sọ sẹ́yìn. Ayílóge ló jáde síta pé the only way tó lè mú kí Yorùbá ó dúró tí ìran wa ò ní fi jìyà mọ́, òní self determination. This Ayílóge ló sọ wípé ọmọ Yorùbá a ní láti dìde pé a fẹ́ nǹkan kan mọ́. Ajá Ayílóge ti wá padà sínú èébì ẹ̀, kókó jẹ́ ó yí mọ́ra ni. Ayílóge at age of 75 years, olè tó fẹ́ da ọmọ Yorùbá sínú ìgbèkùn, olè láyílóge o. Please don't believe whatever Ayílóge. Àwọn èèyàn míì, orí ló ń bá ní ṣe. Tí ènìyàn míì bá ti ń dàgbà, tó bá ti wọ 70 tó ń lọ, ọpọlọ ẹ̀ á máa yòrò, á máa yòrò, á máa yòrò. Bàbá bóyá torí pé bàbá Akíntóyè dìde pé "I want to work for the Yorùbá race" ló jẹ́ kọ́pọlọ bàbá yẹn sì máa lọ sókè, tó máa tó ṣáná. Ọpọlọ Ayílóge ti ń yòrò, ó ti ń yòrò wálẹ̀. Ọpọlọ ẹ ti dàbí ọpọlọ ọmọ 20, 22 years, 21 years. Ló fi sọ pé àwọn kan wà ní Kútọ́nù. Ìgbà tó lọ attack ilé bàbá Akíntóyè ládó ní bíbà yìí, ṣé wọ́n lọ attack ilé Ayílóge? Ṣé wọ́n mọ̀? Ṣé Nàìjíríà gọọmẹ̀ntì mọ̀ pé Ayílóge, ẹ̀yàn kan wà tó ń jẹ́ Bánjí Ayílóge? Ìwọ tán àdámọ̀ nílùú ẹ̀, Ayílóge tí wọn ò dámọ̀ nílùú ẹ̀. Ìgbà tó contest fún primary APC, bóyá kò rí ìbò ẹ̀yọ kankan mú.
Ní Bánjí Ayílóge. He was a commissioner under the Adefarati l'Ondo. No, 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 no. Kì í ṣe Dr. Fápọ̀ndà ló pe Dúpẹ́ ní Mirage. No, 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 no. Dr. Fápọ̀ndà eléyìí, Àbújá náà ló wà. Àbújá ló wà. Àbújá ló wà. Thank you, ìyá mi. Ó tọ́jọ́ mẹ́ta o, Adébọ́lá ẹ Àdùnní. Àgbàrá ìbò kòtò eré ayé yìí ò ní fòyín ru. Ẹ jẹ́ ká stay away. Àti fẹ́ débi tá à ń lọ. Nígbà táwọn ọlọ̀tẹ̀ tí wọn ò rí àṣírí ọ̀rọ̀ mọ́, wọ́n rò pé wọ́n fẹ́ blackmail bàbá Akíntóyè, wọ́n fẹ́ blackmail Sunday Ìgbòho kí àwọn ọmọ Yorùbá lè padà lẹ́yìn wọn. Irọ́ lẹ pa. Gbogbo ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ tó sọ, tó sọ sínú pépà, irọ́ ló já sí. Pẹ̀lẹ́ kọ́lítì ìlú wa, Ayílóge, ó ti dalẹ̀ ọmọ Yorùbá, ó máa balẹ̀ lọ ni. Ó ti dalẹ̀ ọmọ Yorùbá, ẹni bá dalẹ̀ á balẹ̀ lọ. Kì í ṣe pé káwọn kan dúró sínú kọ́nà kan máa ṣe Yorùbá nation now now now. Ìwọ ló dúró sí kọ́nà kan tó ń sọ pé Yorùbá nation now now now. Àwa sì ń rìn kiri, ìyìn rere Yorùbá yà sì ń gbé káàkiri, dé Kwara ni, dé Kogi ni, dé Kàbà ni. Gbogbo ọmọ Yorùbá sì ń rìn kiri. Majority àwa tá a wà ń lé àdúró àdẹ̀ní fàṣírí iṣẹ́ wa. Wọ́n ti ń sọ wa pé àwọn wọ̀nyí, à ń fura sí wọn. Ẹ má jẹ́ ká mọ̀ kankan nínú ọ̀rọ̀ yín mọ́. Somebody like Ayílóge, èrò ọkàn ẹni kó da YSDM rú. Ó ní àwọn backup nínú YSDM ń gbà yẹn lọ́hùn. Ìkan nínú wọn pè mí, ló sọ kàtàkàtà wọn ní Ọlọ́run. Àwa dẹ̀ máa wò pé àwọn tó bá ti wà l'Amẹ́ríkà, ọpọlọ wọn máa ń sharp ni, torí ìrírí tán rí lọ́hùn. Ṣé ènìyàn ní bàbá Iléṣà tó fẹ́ parí ìjà fún èèyàn tó ní ẹ ṣé mi ò mọ̀ pé ẹni yẹ ìyàwó àbúrò ẹni? Mo wò báyìí pé àṣeyàn àdàgbà báyìí á máa wà l'Amẹ́ríkà àtúpọ̀nú. Stay away for them. Stay away for them. Èmi ṣe máa pe bàbá àròpọ̀ rẹ. Kí lè rí tẹ́ fi wá ru ọwọ́ that you allow Ayílóge to say rubbish? Òkú lẹ́jẹ̀lẹ́jà ń ta. Gbogbo ẹnikẹ́ni tó bá ti sọ pé ìran Yorùbá ò ní lọ, kò ní kú síbi táṣọ ẹ̀ wà. Ó dọwọ́ ẹni tó sílẹ̀ kọjọ́ òní ní ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ò létí òun gbọ́ràn. Afẹ́fẹ́ tó ń fẹ́ gbọ́ràn ẹ̀mí kan ni. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ń ṣiṣẹ́ tako bí ìran Yorùbá ṣe máa bọ́ nínú ìgbèkùn, irú wọn wá kúkú òjijì. Tẹ́ ẹ bá ti gbọ́ t'Ayílóge ń sọ̀rọ̀, ẹ ti mọ̀ pé olè dé, olè ni wọ́n. Ìkọ̀ọ̀kan làṣírí. Ẹ̀yin onílẹ̀, ẹ mà ṣeun o. Olódùmarè ó mà ṣeun o. Ọba tó dá ayé àti ọ̀run ó mà ṣeun o. Ọba tó ní kọ́kọ́rọ́ ayé lọ́wọ́ ó mà ṣeun o, tí ò jẹ́ kí àṣírí àwọn ọ̀tá Yorùbá ó bò. Àṣírí wọn ò bò. Ọlọ́run tú àṣírí Dúpẹ́ Onítìrí, ó tilẹ̀kùn mọ́. Ọlọ́run tún tú àṣírí Adéníran fúnra. Adéníran ló bá kẹrù ẹ̀ ní Kútọ́nù. Ọlọ́run tún tú àṣírí Ayílóge lọ́wọ́lọ́wọ́. Àwọn tó bá tún kù, Ọlọ́run á máa tú àṣírí yín ni. Gbogbo ẹnikẹ́ni tó bá ní kí bàbá Akíntóyè ó ṣe àṣedànù, gbogbo ẹnikẹ́ni tó bá ní kí ọmọ Adéyẹmọ ó ṣe àṣedànù, Ọlọ́run á máa yẹ̀yẹ́ yín ni. Gbogbo ẹnikẹ́ni tó bá ní ìran Yorùbá ò ní bọ́ nínú ìgbèkùn Fúlàní, Ọlọ́run á máa yẹ̀yẹ́ yín ni, á máa yẹ̀yẹ́ yín ni. Ẹ̀yin olè, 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 ọmọ ìran kíran. Ńgbà tí wo mọ̀nà àbáyọ mọ́, àjẹkẹ́rì ni. Àwọn kọ̀ọ̀kan tí ń pè wá pé this YSDM tán bá pèsè meeting, tí YSDM bá ṣe meeting láàrin bíi 100 ènìyàn, Ayílóge ló máa bẹ̀rẹ̀, Òun ló máa pa, òun ló máa kó. He will not allow other people to talk. Mo wá sọ fún wọn pé spirit kan ló wà nínú bàbá yìí àti Dúpẹ́ Onítìrí. Ẹ lọ check, tẹ́ bá ṣe interview fún Dúpẹ́, tí Ìjìnlẹ̀ bá ṣe interview fún Dúpẹ́ Onítìrí, tó bá ti bẹ̀rẹ̀ báyìí, kò sí question kan, a máa sọ lọ ní pẹ̀lú èpè, pẹ̀lú gbogbo ẹ̀. They are the same. Ẹ̀yin ọmọ Yorùbá, kò sí ní tó dàbí òmìnira o. Don't let them deceive you. Olè làwọn ilé ìwájà láàrin wa, olè náà wájà. Àwọn tó náà ń pariwo region, olè ni wọ́n. Ayílóge lóun ti ní blueprint region government lọ́wọ́. Olè ní olè. Ó wá tàbí òtán. The Fulani that own Nigeria say no to region government. They are the owner of assembly, National Assembly, both rep and senate, and they have already say they don't need region government. Abẹ́ ẹ̀gbọ́n ni ẹ̀ka nu pépà ni wọ́n ní Tinubu fẹ́ sideline wọn ni. The restructuring, they say no to it. Amendment of constitution, they say no to it. Ẹ mọ̀ pé Ayílóge náà ti jọyìn àwọn tó fẹ́ fa ọjọ́ ọ̀la Yorùbá sínú ìrìn àjò àrímábọ̀, tá a máa prolong ọjọ́ ìṣerere wa. Wọ́n á máa prolong ọjọ́ ìṣerere wa. Let us say no to Ayílóge, àgbà yahoo. Òun náà fẹ́ fi Yorùbá ṣe ya, ó fẹ́ fi Yorùbá ṣe yahoo ni. Under the government of Adéfarati tó ti jẹ́ commissioner, owó tó gbà ń gbà yẹ, ó ti ná tán. Ó lórí ọ̀fẹ́ ọmọ gbé lọ sí Amẹ́ríkà. Bóyá ó ti ṣàṣemáṣe ládọ̀ àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ ẹ̀ wá fún lówó mọ́. Ó wá ní pé kó ń padà sínú politics. Kó tó padà yẹ, ó fẹ́ tán ọmọ Yorùbá kó máa fi wá ṣe yahoo. Mo sọ lánàá, ṣé àná ní àbíjẹta, pé if you see any elders man in Yorùbá land tó bá ti ń pariwo restructuring, yahoo yahoo man ni wọ́n. Yahoo man títí wọ́n ti kó ní yahoo boy, yahoo man ni wọ́n. Tó pariwo amendment of constitution, yahoo man ni wọ́n. Tó ń pariwo state police, true federalism, region. Banji Ayílóge ti ń pariwo region government. Ó lóun ti ní blueprint ẹ̀ lọ́wọ́, òun àti Dr. Fapohunda. They are all agents of evil government. They are all agents of Fulani against the Yorubas. They are all yahoo yahoo man. Àgbà yahoo ní Banji Ayílóge. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ padà lẹ́yìn wọn o, ẹ má gbọ́ títí wọn o. A ó débi tí a fẹ́ dé, a ó débi tí a fẹ́ dé. Ẹ bá tẹnu pèpè kẹ́ ẹ tẹnu bàṣẹ, a ó débi tí a fẹ́ dé. Òmìnira Yorùbá la fẹ́, òmìnira Yorùbá la fẹ́, torí orílẹ̀-èdè kan ní Yorùbá o. Òmìnira Yorùbá la fẹ́. Àwa ò bá wọn ṣe mọ́, àwọn ò bá wọn, a ò bá wọn ṣe mọ́. Àwọn tí ń pàyà wa, tí pẹ̀gbọ́n wa, tí pàyà wa, tí pàbúrò wa, a ò bá wọn ṣe mọ́. If you want to say no, Bíbélì kan sọ, ó ní, "Let your yes be yes and let your no be no." Chameleon ní Ayílóge. Ipò àtàtà ọmọ Yorùbá tó jẹ àbí. That is it. Brother mi Dayo, that is the question we want to ask Baba Arupore. Baba Arupore must answer that question. Ká mọ bí tí Baba Arupore belong sí. Bóyá Baba Arupore náà ti ya bí Ìjìnlẹ̀ ṣe ya lọ́jọ́ àná tó bá dry nation lọ. Bóyá Baba Arupore náà ti bá region government lọ. That is why we want to ask the question. Ẹ ṣe gan, ọmọ Yorùbá. Ojúmọ́ ire ló mọ yín lénìí. Tẹ́ bá ti gbóhùn tàbí tẹ́ ń gbórúkọ Bánjí Ayílóge.
Olè ni, 419 ni. Òun náà fẹ́ máa kidnap ọmọ Yorùbá ni. Àgbà yahoo ni Bánjí Ayílóge, àgbà yahoo. Kò sí pẹ̀lú bàbá Akíntóyè mọ́, kò sí pẹ̀lú olóyè Chief Sunday Ìgbòho mọ́. Ẹgbọ́n mi bí bàbá Bánjí Ayílóge, àgbà yahoo alias àgbà yahoo, kò sí pẹ̀lú bàbá Akíntóyè mọ́ àti olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Those Baba Akintoye and Sunday Igboho, they believe in his authentic freedom for the Yorubas. When Ayiloge believe in region, ṣé ẹni pé ó yàtọ̀ síra wọn? Òun sì fẹ́ máa bá ọ̀tá Yorùbá jẹ mu nígbà tó ti lé, tó ti fi bò lé nínú YSDM pé ó lè lélẹ́yìí, eléyìí ò fẹ́ ká ṣàṣeyọrí. God bless you all. Stay away for Banji Ayélóge. Ojúmọ́ rẹ ló mọ ilé ni. Tí ò bá padà lẹ́yìn bàbá Akíntóyè, tí ò padà lẹ́yìn olóyè ṣe Sunday Igboho, òkú ẹ̀ náà máa gbé wálé láti Amẹ́ríkà. Mo fi Ọlọ́run tó láyé àti ọ̀run ṣẹ̀rí, torí ẹni bá dalẹ̀ Yorùbá balẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni, ẹni bá dalẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá máa mú. Ẹni bá ti sọ pé ìran Yorùbá ò ní dé ilé ògo wọn, pé Yorùbá ò ní gbẹ̀tọ́ ẹ̀ padà, ilẹ̀ Yorùbá máa dé. Omi ara àti ẹ̀jẹ̀ ara ẹ̀ máa gbẹ lójijì, á gbẹ lójijì. Ìnira ń bẹ nílẹ̀ wa o. Kí ló lè mú ìnira yẹ kúrò? Yorùbá nation ni. No other, no other option. Any option táwọn kan bá tún gbé wá, fake ni. Any option tó bá tún gbé wá, á tún tì wá sínú ìnira tó tún ju ìnira lọ ni. Those people say one Nigeria, campaign for the Tinubu. When we are saying that, hey, wọn ní jẹ́ kí Tinubu ó rí ṣe, Nàìjíríà ti kú. Bí ọgbọ́n Tinubu bá tẹ̀ tó bẹ́ẹ̀, kò lè ẹ pé Tinubu ọgbọ́n tó ní kó lò fún Yorùbá tán nínú ẹ̀. One Nigeria ní àwa ní Aṣíwájú blogger, the chairman, the chairperson of Aṣíwájú blogger, Elizabeth Ọbánlá. Nàìjíríà gan gbà ń kò lórí lọ́wọ́ lọ́wọ́ báyìí, wọ́n gbà ń kò lórí kò kò kò. Abẹ́rẹ́ tí gbọ́ program pé òun receive pé èèyàn kan fẹ́ pa òun, gbogbo náà ṣe nípa Nàìjíríà ni. Tó bá ti gbẹ́ Nàìjíríà lẹ́yìn tán, èyí tó gbẹ́ Nàìjíríà yà á fi gé ẹ̀jẹ̀ ni. That is not a country. We did not belong to the Nigeria. We Yorubas, we did not belong to Nigeria. Mo ti sọ fún wa tipẹ́tipẹ́ pé a gbé Nàìjíríà kalẹ̀ fún ìpalára, ìdààmú, ìfòòró, ìṣekúpani, ìsọnidẹrú ọmọ Yorùbá ni. We must say no to Nigeria, say no to the Banji Ayiloge agenda. God bless you. Good morning.